Kí ló dì mọ́ra? Aṣọ àmì ló wà lọ́rùn ẹ̀.
Ó ní mọ́tò mọkálíkì tó.
Ẹjẹ́ àwo tó wà lára rẹ̀. Ó tún lágídí.
Ẹ̀ á kọ̀ pẹ̀, ẹ̀ kọ̀ pẹ̀.
Ẹ má jọ lọ o.
Ọlọ́pàá, ọlọ́pàá ló.
Ọlọ́pàá dà. Máa bọ̀, máa bọ̀ sọ́kọ̀ọ̀kan. Ẹjọ́ bọ̀ níkọ̀ọ̀kan, máa bọ̀ níkọ̀ọ̀kan.
Kí ló dì mọ́rùn?
Ẹjọ́ máa bọ̀ tó wọ̀ kọ̀ọ̀kan, kọ́ máa bọ̀ kọ̀ọ̀kan. Ẹjọ́ máa bọ̀ níkọ̀ọ̀kan, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ kọ̀ọ̀kan. Ẹjọ́ máa bọ̀ níkọ̀ọ̀kan, máa bọ̀ níkọ̀ọ̀kan. Ẹ dúró, ẹ wò aṣọ Àmọ̀tẹ́kùn tó wà lára ẹ̀. Ẹ dúró, ẹ kò lọ bí. Àrò Àmọ̀tẹ́kùn tó rẹ̀, ẹ wò Àmọ̀tẹ́kùn tó wà lọ́rùn ẹ̀. Ah! Ìwọ eléyìí wọ́ bandit ara wọn rẹ̀ ọ́.
Bí irú Chinese ni irú.
Ṣé bí Fúlàní nìwọ àbí?
Fúlàní ni mí, daddy.
Kí ló dé tẹ̀yìn ọmọ gbéyàn?
Àwọn ò lè gbéyàn, bàbá, torí pé a ní business tá a fi ń jẹun. Kò é dẹ̀ tún ṣe ojú ọ̀nà wa. Àwa gan ọ̀bẹ náà ká lè gbéyàn torí business wa ti wà láwa ṣe.
O ní O láwọn Fúlàní yẹn ti gbé ẹ rí. Ṣé àwọn Fúlàní ara yín náà ni?
Àwọn Fúlàní ni bọ́ wọn kì í ṣe Fúlàní ti Nàìjíríà. Fúlàní Chad ni gbogbo àwọn tó wá, àwọn mẹ́fà ni tí wọ́n wá mú wá. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, kò sí Fúlàní ti Nàìjíríà ń bí báyìí. Bọ̀ wọ́n wá ní ẹni tó ń fún wa ní information, àmọ́ ẹni tó ń fún wa ní information yẹn, Hausa ni. Hausa ni, torí gbogbo bí wọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe wọ́n ń communicate pẹ̀lú ẹ̀, wọ́n máa pè so Hausa ni ẹni tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àwọn yẹn. Gbogbo wọn, kò sẹ́ni tó jẹ́ Fúlàní tí wọ́n ń bí. Nígbà tí wọ́n ṣe, tí wọ́n gbà wá, tí wọ́n gbé Chinese, nígbà táwọn Chinese sanwó, táwa náà sanwó, tí wọ́n kó ń bẹ̀, wọ́n bá gba ọ̀nà Abẹ́òkúta báyìí lọ, wọ́n tún gbà wọn kàn bẹ̀, wọ́n gbowó. Bí wọ́n ṣe jáde nìyẹn. Láti gbà yẹn, Ọlọ́run tó jẹ́ ká gbúrò wọn mọ́. So gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, tí wọ́n ń pariwo Fúlàní, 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 wọ́n kàn ń bọ orúkọ Fúlàní jẹ́ ni. Ọ̀pọ̀ Fúlàní tá a jẹ́ Fúlàní Nàìjíríà, wàláhì tàláhì, àfẹ́ wàhálà. Tí wọ́n bá lẹ́ran àjẹkù àti màpé Fúlàní lóye tí wọ́n lè dẹran sínú oko, àmọ́ pé àgbébọn ẹ̀, à ń jiyàn gbé ẹ̀, à ń kidnap èèyàn, ìyẹn ò ṣe iṣẹ́ wa o. Àmọ́ ọlá pé Fúlàní, Fúlàní, Fúlàní kedere àti póríṣiríṣi. Àwa Fúlàní tá a wà Nàìjíríà, wàláì wàláì, bẹ́ẹ̀ mi ṣe kéré tó yìí, mo sì máa bí ìran márùn Fúlàní ọ̀tọ̀ọ̀tọ̀, bí ọ̀nà márùn. Àwọn tó gbé wa ń sìn, Fúlàní ni wọ́n ń sọ bọ̀. Tí ó bá jẹ́rú àwa tá a jáde pẹ̀lú Fúlàní dáadáa, a lè gbọ́ nǹkan tí wọ́n ń sọ, torí Fúlàní yẹn ó yàtọ̀ sí tiwa, ó yàtọ̀ sí tiwa. Bá a ṣe jọ wà pẹ̀lú wọn bẹ̀ yẹn, wọ́n ń pe àwọn ará wọn lé, táwọn yẹn tún ṣàdúrà fún wọn orí WhatsApp, wọn máa pera wọn, táwọn yẹn tún máa ṣàdúrà fún wọn, táwọn kan tún máa béèrè property wọn lé lọ́wọ́ àwọn yẹn tá à ń gbọ́. Wàláì wàláì, wọ́n sọ fáwọn yẹn pé àwọn ẹran táwọn gbé lọ sọ́jà, pé àwọn ò tí ì tà wọ́n, pé táwọn bá ti tà wọ́n, pé àwọn ń bọ̀. Àwa lẹran tí wọ́n ń sọ.
Ẹ̀yin tí wọ́n mú.
Àwa tí wọ́n mú, àwa lẹran tí wọ́n ń sọ.
Wọn ò tí ì rí wọn tà.
Wọn ò tí ì ra àwọn ẹran tí wọ́n kó, wọn ò tí ì rí wọn tà.
Wọn ò tí ì gbowó.
Nígbà tí wọ́n táwọn ẹ̀gbọ́n wa wá kówó wá, wọ́n á yọ 2,000 fún mi nínú owó yẹn, nínú owó ìtọ́dọ̀ mi, wọ́n á yọ 2,000 fún mi. Ọmọ kan náà wà ń bẹ̀, wọ́n á yọ 2,000 nínú owó tiẹ̀ náà. Ẹ̀gbọ́n kan náà tún wà ń bẹ̀, wọ́n á yọ 2,000 nínú owó tiẹ̀ náà.
Tí wọ́n fún un.
Wọ́n fún wọn ní bóyá a máa lọ ṣe oògùn sínú àbẹ́ ká lọ sátírà sínú ẹ̀, pé àwa àti wọn kúkú jọ ná owó yẹn náà ni. Ara mílíkì, ara malt, ara sìgá, oríṣiríṣi nǹkan ni wọ́n á ní ká ara wa ń jẹ yẹn kí wọ́n tó jù wálẹ̀, kí wọ́n tó máa lọ.
Bépè náà ni képè wọ́n jọ mú wọn.
Pé kẹ́yìn náà nánú ẹ̀ tó wáyé pé wọ́n ṣépè sówó.
Oúnjẹ tí wọ́n dé gbé wá, oúnjẹ tí wọ́n gbé wá, wọ́n á ní kí n kọ́kọ́ rò ó pọ̀ báyìí. Mo rò ó pọ̀, mo jẹun, mo jẹ díẹ̀. After àgbà bí ìṣẹ́jú 5 tí wọ́n á rí i pé nǹkan kò ṣe mí ni gbogbo wọn náà bá bẹ̀rẹ̀ sí í jẹun. So kíní yẹn báyìí, kíní yẹn tí wọ́n á fẹ́ sú wa.
Ẹ tó gbóúnjẹ wa, so ó sún ẹ̀yìn gan náà.
Wàláhì, oṣù wa tá a bá ti ní orúkọ míì tá a máa jẹ́ láti lè change sí Fúlàní, àbá ti change. Wàláhì, àbá ti change. Ní ti báyìí, wàá kà máa lọ ń gbọ́ ní ìgbà míì nínú ìgboro, wàá kà yọ síbì kan, wàá máa gbọ́ tí wọ́n máa dá sàgbé, "Ah, bandit ti dé o, bandit ti dé o." A kàn máa ṣe bẹ́ẹ̀ ni tí ọ̀gbọ́n a máa máa lọ ní tiwa ni.
Àti Kírísítẹ́nì.
Tí òun á ti kó gbogbo wa pọ̀, àìkí ń ṣe the same thing o, àyàtọ̀ sóríṣiríṣi. Fúlàní Nàìjíríà, tẹ bá rí kidnapper 20 tó bá ṣàdédé, tẹ bá ti rí lọ́kì wá kẹ rọ́mọ ọ̀dọ́ wa gbá kẹ rí méjì àbí mẹ́ta nù wọn.
Tí wọ́n máa support wọn.
Bọ̀ tẹ́ ẹ bá ti ráwọn àjòjì yẹn, ẹ máa tètè report wọn fúnjọba pé àwọn àjòjì ti dé bí báyìí o.
Ṣe rí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi ìsà, kò í ṣe pé àwọn èèyàn ò mọ ibi tí wọ́n wà. Gbogbo irú Kwara State tí wọ́n ń ṣe yẹn, wọ́n ti mọ̀ pé nú àwọn igbó reserve ńláńlá yẹn, ibẹ̀ ni wọ́n múlé sí, torí gbogbo èèyàn tó bá ti kó náà, inú igbó yẹn náà ni wọ́n máa lọ. So igbó yẹn sì, tó bá dàsìkò òjò báyìí, àwọn Fúlàní máa ń da màálù lọ sọ́hun tẹ́lẹ̀. Tẹ́ bá ti dá màálù dénú igbó reserve yẹn, kò ní ìdí kó ń tẹ̀lé ẹran, wàá jọ ẹran alẹ̀ á jẹ bí.
Bí àgbàrá bá gbé ọmọ tálíkà, gbogbo ìlú ni yóò dákẹ́ rọ́rọ́, ṣùgbọ́n bí àgbàrá bá gbé ọmọ olówó, níṣe ni ariwo ó ta. Àwọn agbébọn ni wọ́n ti jí àbúrò Adébáyò Adélábù àti àwọn ìbejì rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ọdún 12 gbé ní ìlú Ìbàdàn. Nílùú Ògbómọ̀ṣọ́, ìṣẹ̀lẹ̀ aburú míì tún ti ṣẹlẹ̀. Àwọn agbébọn ni wọ́n tún ya wọ ibùdó àwọn òṣìṣẹ́ tó ń mójútó ìwọléwọ̀de nílẹ̀ Nàìjíríà. Wọ́n ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ yìí, wọ́n sì tún jí àwọn ohun ìjagun èyí tí kò lóǹkà gbé nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún àwọn mẹ́rin kan èyí tí wọ́n lọ́wọ́ nínú ìkọlù aburú èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo nílùú Ọ̀wọ̀, níbi tí wọ́n ti dẹ́mi àwọn olùjọ́sìn légbodò nílé ìjọsìn Àgùdà kan, ìyẹn St Francis Catholic Church tó wà ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Gbogbo ipá wa là ń sà láti rí i dájú wípé àwọn ọmọ tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni a gbà kúrò ní ọwọ́ àwọn ajínigbé. Gómìnà Ṣèyí Mákindé ló sọ èyí fún àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lánàá ní ilé ìjọba nílùú Ìbàdàn.
A time of national distress. It is not the time to trade blames. It is not the time to play politics.
Ẹ má sọ̀rọ̀ kòbákùngbé sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ìsọmọgbé rẹ̀ èyí tí wọ́n tukọ̀ ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Adìẹ wọn ń làágùn, irun ni ò jẹ́ á mọ̀. Àdúrà ní orílẹ̀-èdè Nàìjíríà nílò. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ láti ẹnu Yínká Aláṣeyọrí, ẹni tí ó jẹ́ olórin ẹ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà.
So many people are saying the prayer they are praying is not working. But believe me, prayers are working. Prayers are working. Don't let anybody use you for political whatever now.
Ọ̀rọ̀ Fáyọ̀ṣe ni ó nílò àdúrà, ẹ jẹ́ kí á fi àdúrà ràn án lọ́wọ́, kò mọ ohun tí ó ń sọ. Agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ni ó sọ èyí lórí ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ tako gómìnà Ṣèyí Mákindè. Ọ̀rọ̀ ń kọ́ńbọ́ọ̀kì. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Bí àgbàrá bá gbé ọmọ tálíkà, gbogbo ìlú ni yóò dákẹ́ rọ́rọ́, ṣùgbọ́n bí àgbàrá bá gbé ọmọ olówó, níṣe ni ariwo ó ta. Àwọn agbébọn ni wọ́n ti jí àbúrò Adébáyò Adélábù àti àwọn ìbejì rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ọdún 12 gbé ní ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ ti padà dójú ẹ̀ báyìí. Àṣé lóòótọ́ ni ọ̀rọ̀ àwọn àgbà tó ní wípé mọ̀kànmọ̀kàn lóye ń kàn, oyè tó kan ará Ìwó sì ń padà bọ̀ wá kan ará Ẹdẹ. Èyí ló dífá fún bí àwọn agbébọn bí wọ́n ṣe ti jí àbúrò ẹni tí ó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan rí, tí ó tún jẹ́ adíje du ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adébáyọ̀ Adélábù, pẹ̀lú àwọn ìbejì rẹ̀ tí wọ́n jẹ́ ọkùnrin tó jẹ́ ọmọ ọdún 12. Àwọn méjèèjì yìí àti àbúrò Adébáyọ̀ Adélábù ni wọ́n ti jí gbé ní agbègbè Challenge ní ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ ní òní Ọjọ́rú ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026, nígbà tí agbẹnusọ fún Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Adélábù lórí ọ̀rọ̀ ìbára ìlú sọ̀rọ̀, ìyẹn Fẹ́mi Awógbọ̀rọ̀, tí ó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni àwọn agbébọn yìí ni wọ́n jí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí gbé nígbà tí arábìnrin ọ̀hún tó ń kó àwọn ìbejì ọ̀hún lọ sí iléèwé wọn ní agbègbè Challenge níjọba ìbílẹ̀ gúúsù ìwọ̀ oòrùn ìlú Ìbàdàn. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde ní òní ni ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé arábìnrin Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul, ẹni ọdún 43, ní ìròyìn ti gbé wípé àwọn agbébọn ni wọ́n ti Mú lọ sí inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀ ní nǹkan bíi aago 7:30 òwúrọ̀ òní pẹ̀lú àwọn ìbejì rẹ̀ tí wọ́n jẹ́ ọkùnrin tí orúkọ wọn jẹ́ Paul àti Peter nígbà tí ó ń gbé àwọn méjèèjì lọ sí ilé ìwé. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Awógbọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul yìí ni ó jẹ́ ẹni ọdún 43, tí ìròyìn sì ti gbé jáde wípé àwọn agbébọn ni wọ́n ti fi ìbọn àti tìpátìkúùkù fi wọ́ ọ lọ inú igbó tí ẹnikẹ́ni ò mọ̀ ní nǹkan bíi aago 7:30 òní nígbà tí ó ń kó àwọn ọmọ rẹ̀ lọ sí ilé ẹ̀kọ́ nílùú Ìbàdàn. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn méjèèjì tí wọ́n kó yìí, tí wọ́n jẹ́ ìbejì yìí, ni wọ́n jẹ́ ọmọ ọdún 12. Bákan náà ni ó tún ṣàlàyé wípé arábìnrin John Paul yìí ni ó jẹ́ ẹni tó kéré jùlọ nínú àwọn ọmọ èyí tí wọ́n wà nínú mọ̀lẹ́bí Adélábù, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin yìí ni ó ti fẹ̀yìntì nínú bíbá ilé ìfowópamọ́sí àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ṣiṣẹ́ àti ilé ìfowópamọ́sí àkọ́kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí a mọ̀ sí First Bank Pension Custodian Bank, tí ó sì ti wá sí ìlú Ìbàdàn láti máa gbé níbi bẹ̀ kó tó di wípé ó ti ń gbèrò láti lọ bá ọkọ rẹ̀ nílùú òyìnbó, ìyẹn United States of America. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ láti ọ̀dọ̀ agbẹnusọ fún Adébáyọ̀ Adélábù ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ni wọ́n ti wà ní sẹpẹ́ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí ọ̀rọ̀ yìí. Nígbà tí ó jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí àwọn gbọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n fi tó àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò létí pẹ̀lú àwọn àjọ tó ní ṣe pẹ̀lú gbígbé òfin ró ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ìpínlẹ̀ Ọ̀yọ́, láti jọ̀wọ́ láti gùnlé iṣẹ́ ìwádìí tó gúnmọ́ láti fi wá àwọn ẹni ọ̀hún rí. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Awógbọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé Adélábù àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti wà ní ìkáyàsókè báyìí pẹ̀lú bí wọ́n ṣe ń retí kí àwọn tí wọ́n jí àwọn ẹni ọ̀hún gbé kí wọ́n pè wọ́n kí wọ́n sì mọ ohun tí wọ́n fẹ́. Adébáyọ̀ Adélábù àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti wà ní ìpòrúru ọkàn, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ní ìgbàgbọ́ nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn yóò dóòlà arábìnrin John Paul àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n jẹ́ ìbejì, tí wọ́n jẹ́ ọkùnrin, tí wọ́n jẹ́ ọmọ ọdún 12. Bákan náà ni ó wá rọ àwọn ẹbí ọ̀hún láti má káyà sókè, kí wọ́n sì fi ọkàn wọn balẹ̀, kí wọ́n má gbé ìròyìn èyí tí kò ní ìfìdímúlẹ̀ káàkiri ojú òpó ayélujára. Gbogbo ipá wa là ń sà láti rí i dájú wípé àwọn ọmọ tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni a gbà kúrò ní ọwọ́ àwọn ajínigbé. Gómìnà Ṣèyí Mákindé ló sọ èyí fún àwọn tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lánàá ní ilé ìjọba nílùú Ìbàdàn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti pè fún kí ìdákẹ́rọ́rọ́ àti ìṣọ̀kan kí ó wà ní àárín àwọn ènìyàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé gbogbo akitiyan ló ti ń lọ láti rí i dájú wípé wọ́n dóòlà àwọn ọmọ èyí tí wọ́n jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn olùkọ́ wọn. Gómìnà Ṣèyí Mákindé ni ó sọ̀rọ̀ yìí nílùú Ìbàdàn ní ọjọ́ Ìṣẹ́gun àná tí í ṣe ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2026 yìí, nígbà tí ó ń bá àwọn tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn sọ̀rọ̀, nínú èyí tí a ti rí ẹgbẹ́ àwọn olùkọ́ nílẹ̀ Nàìjíríà, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèkàn mìíràn tí ọ̀rọ̀ ọ̀hún kàn, èyí tí wọ́n ṣe ìwọ́de onífẹ̀hónúhàn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, ẹgbẹ́ NUT, ìyẹn ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àti ẹgbẹ́ NANS, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn ẹgbẹ́ mìíràn tí ó ní ṣe pẹ̀lú ẹ̀ka ètò ẹ̀kọ́ bíi ẹgbẹ́ àwọn ọ̀gá àgbà ní àwọn ilé ẹ̀kọ́ girama ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ANCOPSS, àti àwọn mìíràn, pẹ̀lú bí wọ́n ṣe gùnlé ìwọ́de ìfẹ̀hónúhàn yíká orílẹ̀-èdè Nàìjíríà ní àná láti fi sọ̀rọ̀ lórí dídóòlà àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìwọ́de èyí tí wọ́n gùn lé yìí àti ìyanṣẹ́lódì tí àwọn olùkọ́ yìí tí wọ́n gùn lé ni ó jẹ́ àṣẹ láti ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì sọ wípé èyí ni wọ́n fi ń pe ìjọba láti dóòlà àwọn ènìyàn tó wà ní àkàtà àwọn ajínigbé. Nígbà tí ó ń bá àwọn olùwọ́de yìí sọ̀rọ̀ nílé ìjọba nílùú Ìbàdàn, Gómìnà Ṣèyí Mákindé rọ̀ wọ́n láti yàgò kúrò nínú àwọn nǹkan èyí tí ó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú, èyí tí yóò sì jẹ́ kí ìyapa wà láàrin ìjọba àti àwọn ènìyàn, tí ó sì fi dá wọn lójú wípé ìjọba ni ó ti ń gbé ìgbésẹ̀ akin láti dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé yìí kúrò ní àkàtà àwọn ajínigbé. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé ká má fi ọ̀rọ̀ yìí ṣe wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ní àṣẹ láti.
Pàṣẹ fún àwọn kan láti lọ dóòlà àwọn tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé, tàbí ká wò wípé gómìnà tàbí àwọn alága ìjọba ìbílẹ̀ ni ó ní àṣẹ lórí àwọn èèyàn kan, ṣùgbọ́n kí gbogbo wa parapọ̀ ká sọra wa di ẹyọ kan láti gbógun ti àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá tí wọ́n jẹ́ apanilẹ́kúnjayé, adàlúrú, adomi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ wípé kí ènìyàn tó wò sùnsùn kó tó kó àwọn ènìyàn ẹlẹ́ran ara wọ inú igbó kó tó máa dù wọ́n lọ́rùn, ṣé a lè rí wípé àwọn ẹni yìí ni wọ́n ṣe ènìyàn tó ní ọpọlọ? Gómìnà ni ó tún rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, láti ní ìgbàgbọ́ nínú ìjọba àti akitiyan ìjọba wípé wọn yóò dóòlà àwọn ènìyàn èyí tí wọ́n jí gbé ọ̀hún. Gómìnà Ṣèyí Mákindé ni ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn èèyàn kan wà ní abẹ́ àbùradà kan èyí tí wọn ò fẹ́ jẹ́ kí ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni a gbọ́dọ̀ fún wọn ní afẹ́fẹ́ èyí tí wọ́n máa fi fẹ́ èémí símú tí wọn yóò fi wà láàyè. Ó jẹ́ kó di mímọ̀ wípé kò yẹ kí á fún àwọn ẹni yìí ní ọ̀rọ̀ sọ, ó yẹ kí gbogbo wa ṣera wa ní òṣùṣù ọwọ̀. Bí wọ́n bá fẹ́ máa ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára, bí wọ́n bá sì fẹ́ yanṣẹ́lódì, kó máa ṣe lọ, wípé gbágbágbá ni òun wà lẹ́yìn wọn, nítorí wípé gbogbo akitiyan òun ni láti dóòlà àwọn ènìyàn yìí tó wà ní àkàtà àwọn ajínigbé. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026, níbi tí àwọn agbébọn ti jí àwọn olùkọ́ tí wọ́n lé ní 7 àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lé ní 40 níye ní ìjọba ìbílẹ̀ Oríire ní agbègbè Yàwọ́ta àti Ẹ̀sìẹ̀lẹ̀, tí wọ́n sì kó àwọn ènìyàn yìí wọ inú igbó. Nígbà tí wọ́n ṣe iṣẹ́ láabi wọn yìí ni wọ́n pa àwọn ènìyàn méjì tí wọ́n sì tún bẹ́ orí olùkọ́ kan ní inú igbó, ìyẹn Ọ̀gbẹ́ni Michael Oyedokun tí ó jẹ́ olùkọ́ ìmọ̀ ìṣirò ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Ìròyìn ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní gómìnà Ṣèyí Mákindé lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Lẹ́yìn náà ni àwọn aṣojú ìjọba ní ọjọ́ Àbámẹ́ta. Lẹ́yìn náà ní ọjọ́ Àbámẹ́ta ni àwọn aṣojú ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Níbi ibẹ̀ ni a ti rí Fẹ́mi Gbàjàbíàmílà, ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ ààrẹ, Nuhu Ribadu, olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò, àti àwọn mìíràn ni wọ́n lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú, tí wọ́n sì fi dá àwọn ènìyàn ọ̀hún lójú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń gbé ìgbésẹ̀ akin láti dóòlà àwọn ènìyàn tó wà ní àkàtà àwọn ajínigbé náà. Ẹ má sọ̀rọ̀ kòbákùngbé sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ìsọmọgbé rẹ̀ èyí tí wọ́n tukọ̀ ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Adìẹ wọn làágùn, irun ni ò jẹ́ á mọ̀. Àdúrà ní orílẹ̀-èdè Nàìjíríà nílò. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ láti ẹnu Yínká Aláṣeyọrí, ẹni tí ó jẹ́ olórin ẹ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Òǹkọrin ẹ̀mí ní orílẹ̀-èdè wa Nàìjíríà Adéyínká Aláṣeyọrí ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má máa sọ̀rọ̀ tàbùkù ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àìsí ètò ààbò àti àwọn ohun mìíràn tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó nílò àdúrà, kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Yínká Aláṣeyọrí yìí ni ó pàrọwà yìí nínú fọ́nrán kan èyí tí ó ṣe, èyí tí ó fi síta lórí ayélujára. Níbi bẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àdúrà gangan ni ọ̀pá èyí tí a nílò ní orílẹ̀-èdè Nàìjíríà láti fi wá ìyanjú sí àwọn fàákájà àti làásìgbò tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí. Ó jẹ́ kó di mímọ̀ wípé àdúrà ń gbà, agbára kọ́. Ó jẹ́ kó di mímọ̀ wípé kí wọ́n má jẹ́ kí ẹnikẹ́ni sọ fún wọn wípé àdúrà ò gbà. Ó rọ àwọn ènìyàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n múra sí àdúrà, pàápàá jùlọ lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ń sa gbogbo ipá rẹ̀ láti rí i dájú wípé ètò ààbò ni ó dúró digbí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ẹ̀ka tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà pátá ni ó nílò àdúrà, bíi àwọn iléeṣẹ́ ọba, ẹ̀ka iléeṣẹ́ ọba àti àwọn àjọ iléeṣẹ́ ọba pátá ni wọ́n nílò àdúrà. Níbàámu pẹ̀lú olórin ẹ̀mí ọ̀hún, ó tún jẹ́ kó di mímọ̀ wípé kí èèyàn kankan kí wọ́n má dá ẹ̀bi gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ru ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò tí ó ń ṣẹlẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn èèyàn kan wà, wọ́n ń sọ̀rọ̀ tako ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀ ní orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò mọ̀ wípé àdúrà ni.
A nílò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó tún sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí ó lọ sí inú igbó tí wọ́n kó àwọn ọmọ èyí tí wọ́n jí gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ lọ ni ó ṣeé ṣe kí wọ́n fi oògùn bò wọ́n lójú kí wọ́n má bàa lè rí wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kún fún àdúrà, irú nǹkan báyìí lè má ṣẹlẹ̀. Wá fi ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti túbọ̀ kún fún àdúrà kí orílẹ̀-èdè Nàìjíríà bá lè dáa. Nílùú Ògbómọ̀ṣọ́, ìṣẹ̀lẹ̀ aburú míì tún ti ṣẹlẹ̀. Àwọn agbébọn ni wọ́n tún ya wọ ibùdó àwọn òṣìṣẹ́ tó ń mójútó ìwọléwọ̀de nílẹ̀ Nàìjíríà. Wọ́n ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ yìí, wọ́n sì tún jí àwọn ohun ìjagun èyí tí kò lóǹkà gbé nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn afurasí agbébọn kan ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun àná tí í ṣe ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2026 ní ìròyìn ti gbé jáde wípé wọ́n ṣe ìkọlù alágbára sí iléeṣẹ́ àjọ èyí tí ó mójútó ìwọléwọ̀de sí ilẹ̀ Nàìjíríà èyí tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti jí àwọn ohun ìjagun èyí tí ó pọ̀ yanturu kó ní ọwọ́ àwọn òṣìṣẹ́ èyí tí ó wà ní ẹnu iṣẹ́ wọn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ìròyìn gbé jáde wípé ó ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 10 alẹ́ ní ọ́fíìsì àjọ tó mójútó ìwọléwọ̀de ní ilẹ̀ Nàìjíríà èyí tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ní ojú òpópónà Ìlọrin èyí tí ó wà ní ẹ̀gbẹ́ ilé epo NNPC kan ní agbègbè náà. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ̀ wá lọ́wọ́, àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ọ́fíìsì náà èyí tí ó wà ní ẹ̀gbẹ́ ọjà kan èyí tí wọ́n ti ń ta àwọn màálù tí a tún mọ̀ sí Àyányá Cattle Market, èyí tí ó jẹ́ ọjà tó máa ń rọ́kùkù kẹ̀kẹ́. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ọjà ọ̀hún ni ó sì ń rọ́kùkù kẹ̀kẹ́ nígbà tí àwọn agbébọn ọ̀hún ya wọ iléeṣẹ́ àwọn àjọ tó ń mójútó ìwọléwọ̀de ilẹ̀ Nàìjíríà. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n bá lẹ́nu iṣẹ́ wọn ní alẹ́ àná ní nǹkan bíi aago 10 alẹ́ ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya bò wọ́n, tí wọ́n sì kápá wọn, tí wọ́n sì dè wọ́n mọ́lẹ̀ kó tó di wípé wọ́n wọ ibi tí wọ́n máa ń kó àwọn ohun ìjagun sí, tí wọ́n sì kó gbogbo àwọn ohun ìjagun tó wà níbẹ̀, tí wọ́n sì kó sá lọ. Títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, àkọsílẹ̀ iye ohun ìjagun èyí tí wọ́n kó ní kò tí ì sí ẹni tó lè ṣe ìfìdímúlẹ̀ rẹ̀, ṣùgbọ́n àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò èyí tí ọ̀rọ̀ kàn àti àwọn aláṣẹ ni wọn ò tí ì sọ pàtó ohun tí ó ṣẹlẹ̀ níbi ìkọlù ọ̀hún. Nígbà tí àwọn oníròyìn tí wọ́n kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn DSP Ọláyínká Àyànládé, ni ó jẹ́ kó di mímọ̀ wípé òun ò tí ì gbọ́ nǹkan kan pàtó nípa ìṣẹ̀lẹ̀ yìí tí ó ṣẹlẹ̀ ọ̀hún, tí ó sì fi tó àwọn oníròyìn létí wípé lọ́gán tí òun bá ti gbọ́ àwọn ìfitónilétí èyí tí ó fẹsẹ̀ múlẹ̀ ni òun yóò sọ fún àwọn oníròyìn. Ṣùgbọ́n ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, àjọ tó mójútó ìwọléwọ̀de sí ilẹ̀ Nàìjíríà àti àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò mìíràn ni wọn ò tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, tí wọn ò tí ì sọ nǹkan kan lórí ohun ìjagun èyí tí àwọn agbébọn yìí tí wọ́n kó lọ. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún àwọn mẹ́rin kan èyí tí wọ́n lọ́wọ́ nínú ìkọlù aburú èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo nílùú Ọ̀wọ̀, níbi tí wọ́n ti dẹ́mi àwọn olùjọ́sìn légbodò nílé ìjọsìn Àgùdà kan, ìyẹn St Francis Catholic Church tó wà ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ilé-ẹjọ́ gíga kan tó fìdí kalẹ̀ sílùú Àbújá ní Ọjọ́rú òní ni ó ti dájọ́ ikú fún àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wípé kí wọ́n lọ́ọ́ yẹgi fún wọn, pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ni wọ́n lọ́wọ́ nínú ìkọlù aburú èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo nílùú Ọ̀wọ̀ sí ilé ìjọsìn Àgùdà kan, ìyẹn St Francis Catholic Church tó wà ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, èyí tí wọ́n ti pa ènìyàn tí wọ́n lé ní 40 níye, tí wọ́n sì jẹ́ kí àwọn tí wọ́n lé ní 100 níye tí wọ́n fara pa yánnayànna. Nígbà tí ó ń gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹjọ́ yìí, adájọ́ Emeka Nwite ni ó sọ wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn mẹ́sàn-án èyí tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀, èyí tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ẹ̀ka ti àwọn ìpínlẹ̀, ìyẹn Department of State Service DSS, tí ó kà sí wọn lẹ́sẹ̀ níwájú ilé-ẹjọ́ ọ̀hún. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n dájọ́ ikú fún ni a ti rí Ọ̀gbẹ́ni Idris Abdulmalik Omeiza tí ó jẹ́ ẹni ọdún 25, Alkazeem Idris tó jẹ́ ọmọ 20 ọdún, Jamiu Abdulmalik tí ó jẹ́ ọmọ ọdún 26 àti Abdulhaleem Idris ẹni ọdún 25. Níbàámu pẹ̀lú ìdájọ́ ọ̀hún, ilé-ẹjọ́ ọ̀hún ni ó sọ wípé kí ẹnì karùn-ún èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Otu Abubakar ẹni ọdún 47 kí ó máa lọ ní ìdáláre láì ní ẹ̀ṣẹ̀ kankan nítorí wípé kò sí àwọn ẹ̀rí tí wọ́n fi ti òun wípé ó lọ́wọ́ nínú ìkọlù náà. Níbàámu pẹ̀lú ìdájọ́ èyí tí adájọ́ Nwete tí ó gbé kalẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n mú wá sí iwájú ilé ẹjọ́ yìí ni wọ́n lọ́wọ́ nínú ìwà láabi èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ilé ẹjọ́ ọ̀hún ni ó wá sọ wípé àwọn tí wọ́n ṣe ìkọlù ní ìpínlẹ̀ Ondo yìí náà ni wọ́n tún ṣe ìkọlù ní ìpínlẹ̀ Kogi èyí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 tí wọ́n ṣe sí ìjọ Àgùdà kan tí wọ́n sì ti dẹ́mi àwọn ènìyàn légbodò. Níbàámu pẹ̀lú ìròyìn tí ó jẹ jáde, àwọn agbébọn yìí ni wọ́n ya wọ ilé ìjọsìn ní ìpínlẹ̀ Ondo ní agbègbè Ọ̀wọ̀ èyí tí wọ́n sì ya wọ ilé ìjọsìn ọ̀hún pẹ̀lú àwọn ohun ìbúgbàmù pẹ̀lú àwọn ìbọn atamátàsé AK-47 tí wọ́n sì fi pa àwọn ènìyàn tí wọ́n lé ní 40 níye tí wọ́n sì jẹ́ kí àwọn ènìyàn tó lé ní 100 farapa yánnayànna. Nígbà tí wọ́n sin àwọn ẹni ọ̀hún wá sí ilé-ẹjọ́, àwọn ẹlẹ́rìí 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tẹ̀lé wọn wá sí ilé-ẹjọ́. Nígbà tí wọ́n sì mú àwọn nǹkan tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀, èèyàn exhibit tí ó lé ní 23 tẹ̀lé wọn wọ ilé-ẹjọ́ ọ̀hún, èyí tó sì fi jẹ́rìí tako àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ní iwájú ilé-ẹjọ́. Nígbà tí adájọ́ ọ̀hún yóò máa gbé ìgbẹ́jọ́ kalẹ̀, ó rí i dájú wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ni wọ́n lọ́wọ́ nínú ìkọlù láabi èyí tó sì gbé ìdájọ́ kalẹ̀ wípé kí wọ́n lọ yẹgi fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ ní ilé ìjọsìn ti St. Francis Catholic Church tó wà ní Ọ̀wọ̀ ni ó jẹ́ ọ̀kan lára àwọn ìṣẹ̀lẹ̀ èyí tí ó burú jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó ti ṣẹlẹ̀, tí ó sì fa ojú àwọn ará ilẹ̀ òkèèrè mọ́ra láti wo bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ sí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń jọ́sìn nílé ìjọsìn ní gbogbo ọjọ́ Àìkú. Ọ̀rọ̀ Fáyọ̀ṣe ni ó nílò àdúrà, ẹ jẹ́ kí á fi àdúrà ràn án lọ́wọ́, kò mọ ohun tí ó ń sọ. Agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ni ó sọ èyí lórí ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ tako gómìnà Ṣèyí Mákindè. Ọ̀rọ̀ ọ̀hún kọ́ńbọ́ọ̀kì. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jọ̀wọ́ láti gbàdúrà fún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe lórí bí ó ṣe ti ń fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sùn èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀. Gómìnà ni ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú àtẹ̀jáde kan èyí tí ó jẹ jáde ní ọjọ́ Ìṣẹ́gun láti ọ̀dọ̀ alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọmọọba Dọ̀tun Oyèládé, èyí tí ó sọ síta fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má ro ohun tí Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe èyí tí ó ń sọ tó fi ń fi ẹ̀sùn kan gómìnà Ṣèyí Mákindè, ṣùgbọ́n kí gbogbo wọn jọ̀ọ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àdúrà fún un. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ láti ọ̀dọ̀ alábòójútó ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn oríṣiríṣi ọ̀rọ̀ èyí tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe tó fi ń fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ni ó jẹ́ àwọn ọ̀rọ̀ èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀ tí ó sì lè dá wàhálà sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé gómìnà Ṣèyí Mákindè ni ó ní òun ṣe nítorí wípé gbogbo nǹkan tí ó wà lọ́kàn rẹ̀ báyìí ni láti dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn ọmọ èyí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire, wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kò ráyè láti máa fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ní èsì lórí àwọn ohun tí ó sọ. Bí ẹ ò bá gbàgbé, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ni ó ti kọ́kọ́ fi ẹ̀sùn kan gómìnà Ṣèyí Mákindè wípé gómìnà Ṣèyí Mákindè ni ó fẹ́ yọ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà kúrò ní ipò ọba ní àsìkò kan, ṣùgbọ́n tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sì jẹ́ kó di mímọ̀ wípé ìròyìn òfegè ní ìròyìn ọ̀hún. Bákan náà ni bí ẹ ò bá gbàgbé, ọ̀rọ̀ jẹ jáde láti ọ̀dọ̀ alákòóso fún olú ìlú ilẹ̀ wa Nàìjíríà ìyẹn Nyesom Wike tí ó sọ wípé òun yóò dabarú ètò Ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe sì kín lẹ́yìn. Ṣùgbọ́n gbogbo àwọn àbájáde rẹ̀ ní gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ni ó ti ń sọ síta báyìí láti bí oṣù kẹrin ọdún 2026 tí a wà yìí, èyí tí gómìnà Ṣèyí Mákindé sì sọ wípé òun ò ní kankan ṣe pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì ọ̀hún, nítorí wípé gómìnà ọ̀hún ni kò mọ ohun tí ó sọ, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ èyí tí Ayọ̀délé Fáyọ̀ṣe èyí tí ó sọ ni ó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú, tí ó sì lè mú kí ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó jẹ́ kó di mímọ̀ wípé kí àwọn ènìyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àdúrà fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe, nítorí wípé kò mọ ohun tí ó ń sọ mọ́. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.